Wọ́n náwó òkè. Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ ẹ náwó òkè. Ẹ gbọ́ yẹn wálẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ràn ẹ̀ náwó sókè. Ara wa ni. Moses. Moses voice. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ràn ẹ̀ dàpọ̀ ẹ̀ máa pọ̀lé ògo ni. Ẹ sì ń rí báyìí. Tó bá yá, ẹ máa máa fìlì fọ́ǹkẹ́ tó rí mi Mósè. Lágbára Ẹlẹ́dùmarè ni mo sọ ọ̀sọ́rọ̀ wọn lọ. Torí ẹ̀jẹ̀ sọ wípé Mósè àròlé, Akíntóbi àròlé, gbogbo ọmọ mi láròlé òwò. Mósè àròlé, Akíntóbi àròlé, gbogbo ọmọ mi láròlé.
Bàmí Ajídára. Oore ọ̀fẹ́ sá. Màlẹ́kà ló fún mi lórí yẹn, bàbá mi. Ẹ̀jẹ̀ òjò díẹ̀, dábì mi. Akọ́lá fọ́mọ lórí bàbá mi Ajídára lọ́lá Ẹlẹ́dùmarè ọba. Ẹ ti kọ́ láyé, agbára Ọlọ́run Ẹlẹ́dùmarè ẹ máa kọ́ lọ́run. Yóò ní gbẹ́kẹ̀lé mi. Ọlọ́run ní Ajídára, wọ́n ní Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Wọ́n ní ìdí tí mo fi kúnlẹ̀ bàbá mi lọ́dún tó kọjá. Èmi kò béèrè ọ̀fẹ́ lọ́dọ̀ Ọlọ́run kí n ní connection jù báyìí lọ bàbá mi. Bàbá mi Ajídára lọ́dún tó kọjá tí mo ṣe kúnlẹ̀ síwájú bá mi rẹ̀dá lẹ́nà lélẹ́yìí. Wọ́n ní kí n má kúnlẹ̀, mo ní kí ló dé bàbá mi. Ó fi ní ẹni tó lòun ṣe tìrẹ yéye ta ló lè kojú kan sí. Ẹ̀yin tèmi, ohun tí mo fẹ́ kẹ́ mọ̀ ni wípé ẹni tó lọ́run bá ń bẹ lẹ́yìn ẹ̀ṣẹ̀ gbọ́. Kò sóhun táyé lè ṣe sẹ́yìn yẹn. Wọ́n kàn bínú orí mi. Kọ́mẹ́dídára, wọ́n bínú ikú mi. Ògo tá ń tọ́ lọ́run ti tàn ní. Ayé ò lè paná ògo. Gẹ́gẹ́ bí wọ́n ti orin tí bàbá mi náà fi gbé microphone fún mi. Wọ́n ní wípé ìrànlọ́wọ́ aláìní ràn mí lọ́wọ́. Ọlọ́run Ajídára ṣe gbọ́, ìgbà Ajídára, mo ń béèrè orin tó pọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Bàbá mi àwọn tí mo fi ṣe mẹ́tọ̀ lélẹ́yìí. Àwọn tíṣà mi nínú orin, mo fọ́ lọ́n búra. Àwọn dádì dádì nínú orin, kan tó bí wà lọ́ ti ń kọrin. Abáwọn lẹ́nu ẹ̀mí. Ẹ bèrè fún ìrànlọ́wọ́ lọ́dọ̀ Ọlọ́run ọba. Tí mo máa ń tẹ́gbọ́n, pé mo kàn fẹ́ sí TikTok, Instagram, Ajídára màá kọ̀ọ̀kan bá pàdé ìlú òde dádì. Torí pé Ọlọ́run ràn yín lọ́wọ́ ni. Láìsí tọlọ́run kí lẹ́nìyàn lè ṣe, ayé àgàn máa sáré. Dádì, ibi tá lágbára ń gbé ṣiṣẹ́, tó ṣe làágùn kiri, àrùn tó lè dìde, a sì máa rí ṣe. Ìrànlọ́wọ́ aláìní ràn mí lọ́wọ́, ìrànlọ́wọ́ aláìní ṣàlọ́wọ́ ayé mi. Ìrẹ́ nìkan ni mo ní, ayé àti lọ́run, ẹni tó bá níyàn, wọ́n ti lọ́run gbogbo. Ìrànlọ́wọ́ aláìní ràn mí lọ́wọ́, bàbá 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 Ajídára yìí ẹgbẹ́ mi sí.
Mósè. Moses voice. Mósè.
Títí ni Dáfídì ń gbé. Bí òde ẹnìkan ò jọba. Bí òdà dé ìlú òtòrò. Kíáta tí fi tọjọ́ máa le. Àwọn ọmọ ọkọ òfin wálé. Bí ò wálé òun ò ṣe. Bí ò wálé wọn ò lè gbógun. Òkúta tọ́mọ lè kọ̀ sílẹ̀ ló padà di gbogbo òde. Wo Mósè, mo ní àṣírí kan lára mi. Mo fọlọ́run bí léwu búra Ọlọ́run ọ̀ṣọ̀fà. Mo ní àṣírí kan lára mi. Mósè, bí mo bá dọwọ́ olórin mú tí mo fà sókè. Mo fọlọ́run búra ọ̀run máa gbà lọ́wọ́ mi. Mo lè ká bíi mẹ́wàá. Olórin tí mo fà lọ́wọ́ sókè tí mo ní ọ̀run àtayé ẹ tẹ́wọ́ gbà á. Mi ò ṣogun rí. Ọlọ́run bíléwú kí tó di sẹ̀lẹ̀ CAC ni mí. Kódà pásítọ̀ CAC ni mí. Kí tó wá di Celestial member. Ní ṣọ́ọ̀ṣì mi, mo lákọrin, mo lóníbodè ọ̀ṣà. Mo láwọn tí wọ́n sọ fáwọn èèyàn protocol wípé ẹ̀ tí lè rí dádì wọ́n sinmi lọ́wọ́. Listen. Ọlọ́run bíléwú. Torí mo bímọ, mo dẹ̀ fẹ́ káwọn ọmọ mi ó là. Torí ẹ̀ mo fi máa ń ṣe é báyìí. Áńgẹ́lì orin mi gbéra látọ̀run wá. Mìíràn, mìíràn. Ẹ̀mí bàbá mìíràn dákun mìíràn níbojì. Ọlọ́run bàmí Adégbọ́dọ̀ àwúrú yalẹ̀ yá kí ó kó. Ọlọ́run Babalọ́lá mo ní pẹ́lẹ́ ojú mẹ́ta wọ̀ wọ̀wọ̀ bí ọ̀pá ìlẹ̀kẹ̀. Ọlọ́run bàbá mi ọbádáre òyìnbó òkè oyè ẹ̀míra. Ọlọ́run bàdà bàràwú mìíràn. Orúkọ wọn láyé ń pè Moses Voice. Áńgẹ́lì orin. Ìwọ ló bá mi ṣe ti Bọ́lá, hallelujah. Jọ̀ọ́ Ọlọ́run, Ọlọ́run májẹ̀mú dákun dábọ̀. Mo fi kúnlẹ̀ bẹ̀ẹ́ Ọlọ́run dákun dábọ̀. Mo fi kúnlẹ̀ bẹ̀ẹ́ o Ọlọ́run dákun dábọ̀. Mo fi tinú tinú mi ṣàdúrà. Mo fi tẹ̀mí tẹ̀mí mi ṣàdúrà. Moses Voice, ayé ẹ tẹ́wọ́ gbà lọ́wọ́ mi. Áńgẹ́lì orin ẹ tẹ́wọ́ gbà lọ́wọ́ mi. Ó bá ń kọrin káyé máa tẹ́wọ́ gbà. Ó bá ń pèdè káyé máa tẹ́wọ́ gbà. Ó bá sọ̀rọ̀ káyé máa tẹ́wọ́ gbà. Ó bá lùlù káyé máa náwó lé. Ah, Ọlọ́run ìwọ nìkan. Ah, mìíràn, mìíràn, ayérayé mìíràn lóde ọ̀run. Mìíràn,
Mìíràn, ayérayé mìíràn lóde ọ̀run.
Olódùmarè, ọmọ ìwọ Olódùmarè. Ìwọ ló ní kí n béèrè wá dá mi lóhùn. Bó bá lógun ayé, bó bá lógun ọ̀tá, bó bá lógun oṣó, bó bá lógun emèrè, bó bá lógun inú ìjọ, bó bá lógun àyíká, bó bá lógun olórin, Bẹ́ẹ̀ni kan bá bẹ́ẹ̀ nìkan kò tó dàgbà sínú ìmọ́lẹ̀. Mo wá lórúkọ Jésù Olùgbàlà, mo pa láṣẹ. Mósè, ẹ̀kọ́wọlé, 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 ẹ̀kọ́wọlé. Ọba àdú ẹ̀kọ́wọlé. Ọba àlù bá fọwọ́ pè mí. Àṣẹ ní àṣẹ, ẹsẹ̀ ní ẹsẹ̀, díẹ̀ ní díẹ̀ náà. Ọlọ́run jẹ́ àṣẹ ní àṣẹ pẹ̀lú ẹsẹ̀ ní ẹsẹ̀. Bíbélì wípé a kì í fọwọ́ èlò pàtàkì mi. Wọn kì í yí kẹ̀kẹ́ lórí ikú mi ní. Ọ̀pá la fi pa kú, ọ̀pọ̀ la fi lu kú mi ní. Ọ̀rọ̀ ẹnu mi dàṣẹ. Mìíràn, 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 mìíràn. Ayérayé mìíràn lóde ọ̀run. Mìíràn, mìíràn. Mósè àròlé. Moses voice àròlé. Áńgẹ́lì òní ẹ gbà lọ́wọ́ mi. Ẹdùn pátápátá. Ah. Mo fi Ọlọ́run búra. Mo rí i pé ọ̀run move, ó ṣí báyìí. Má gbọ́, má gbọ́, ẹ má gbà mí gbọ́ o, olórin ni mí. Ṣùgbọ́n ní ọjọ́ kan, wòlíì kan wà lórí òkè. Tó o bá tí ì mọ̀ pé agbára ń bẹ ń ṣẹlẹ̀, wẹ́ Ọlọ́run aṣàánú ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọn ò mọ tán pè ní agbára ìjọ mímọ́, àwọn tó forí wọn sọlẹ̀ síbẹ̀ ni o, kò ń ṣàwọn àtọ̀húnrìn wa. Màmá, ìyà ti jẹ mí tán gbà yẹn, ẹ̀mí mi ti fẹ́ bọ́. Ẹnìkan tí mo mọ̀ ń gbà yẹn, ó jẹ́ girlfriend mi, ó máa ń lọ sẹ̀lẹ̀. Ẹ má gbọ́, ó wá sọ fún mi pé wòlíì kan wà ní orí òkè. Sẹ̀lẹ̀ church yẹn wà ní ọ̀nà command, wọ́n pè ní Bámẹ́kẹ́. Ẹ̀yin wo lẹ mọ̀ bẹ́ẹ̀ yẹn? Wọ́n ní wòlíì kan wà lórí òkè Bámẹ́kẹ́. Ìgbà yẹn mi ò tí ì lọ sẹ̀lẹ̀ rí, mi ò lọ sẹ̀lẹ̀ rí. Ọ̀rẹ́ mi, mi ò lọ sẹ̀lẹ̀. Èmi nígbà yẹn tí n bá ń preach lọ́wọ́ ṣọ́ọ̀ṣì mi as a pastor, mo máa ń dúró, máa ń sọ wípé tó bá ku èmi kọ́ láti máa wọ sùtánà kọ́ ló ń pè mí tira. Mo máa ń sọ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ mi ò lè yé yín màsà, ọ̀rọ̀ mi ò yé yín. Mo máa ń sọ báyìí because ní 2003, màmá kan, Ọmọtọ̀ṣọ́ lórúkọ wọn, màmá yẹn ló ríran, ó ní alàgbà, ó ní mo rí yín láàrin àwọn sẹ̀lẹ̀, ó ní àwọn sẹ̀lẹ̀ pọ̀ báyìí, àwọn sẹ̀lẹ̀ pọ̀ báyìí, àwọn sẹ̀lẹ̀ ẹ wá wà láàrin. Mo wá sọ fún PA mi lọ́dún yẹn, Wálé Ọládètì lórúkọ ẹ̀, mo ní kọ ìran yẹn lẹ̀ torí kò ní ṣẹ. Ọlọ́run, mo ní kọ́ ọ́ lẹ̀ torí kò ní ṣẹ. Bàtí máa wàásù ní following Sunday, mo wá sọ ọ̀rọ̀ yẹn pé last week màmá kan wá ń sọ̀rọ̀ kan fún mi báyìí, mo sọ pé òun rí mi lára àwọn ìṣẹ̀lẹ̀. Mo ní mo dẹ̀ sọ pé ìrànyàn ò ní ṣe. Mo ní mo tún tún sọ lẹ́nu, tó bá pè ní kọlá tí máa wọ sùtánà, kọ́ ló ń pè mí tira. Mo ní àwọn aláìní tìjú, wọ́n á wọṣọ, wọn ò ní wọ bàtà, wọ́n máa rìnrìn ìyà kiri. Ah! Àṣé mo sì máa dára sí i. Ọlọ́run ṣe rí ibi tí màá parí kiri sí i. Ṣé kọ́ ọ̀nà ní nǹkan ni? Ọ̀rẹ́ mi, mo máa sọ pẹ̀lú ìgbéraga ọkàn pé èmi ìṣẹ̀lẹ̀. Báwo ìfẹ́ ṣe? Báwo ìfẹ́ ṣe? Ẹ wá gbọ́, first day tí wọ́n máa ní kán dáwọ́ oṣù kánà fún mi. Ẹ má sórí tán máa ń ṣe nǹkan ní ṣọ́ọ̀ṣì tó wáyé pé ₦1 ni, má fi 1 kọ́bọ̀ kún o, má fowó kún o.
Ọlọ́run nǹkan tó ṣẹlẹ̀ sí mi mò ń sọ yìí. Wọ́n bàbá kan wá bọ́ ta pé, ah, ẹ wọ́n ọmọkùnrin bó ṣe lóhùn, bó ṣe mọ ní kan tó ṣẹlẹ̀, ẹ lè dáwọ́ sùtánà fún kó di ṣẹlẹ̀. Ẹnìkan ló wá coordinate owó yẹn jọ yẹn, ẹnìyẹn gba owó yẹn, ó nà jẹ. Ṣé ẹ sọ fún mi, ẹnìyẹn kú ni o. Ọlọ́wọ̀n ṣọ̀fà ò fún ní second chance, kò ṣàánú ẹ̀ rárá rárá. Ó ẹ understand tí mo ń sọ, ó kú ni o. Now mo ṣe record kan, ṣẹlẹ̀ tá a ní má ṣe o ni mo dé mo rògòlò. Ẹnìkan wá attack mi lórí social media, mi tí ì fèsì, mo bá fèsì ń sìn. Ẹnìyẹn sọ fún mi pé mi ò ní ìrònú. Olúwa kó dáwọ́lé mọ́tò yìí, kò pè yín, ẹ̀kọ́ tẹ́kí nínú ẹni. Ẹnìyẹn ní mi ò ní ìrònú. Ó ní pé àwọn sẹ̀lẹ̀ lẹ́yìn tó ti fún mi ní ọṣẹ, mo wá fẹ́ máa promote sẹ̀lẹ̀. Ẹ gbọ́, kí n tó wọ sẹ̀lẹ̀, ṣé sẹ̀lẹ̀ ò popular? Ṣe pẹ́ nìyẹn ò ní rònú? Ọlá o, ọ̀gá mi ọmọọba Muyideen Alade Arúmírẹ́, ẹ̀bẹ̀ kan tó bẹ̀ mí kó tó kú ni pé Ajídára, má ṣe sẹ̀lẹ̀ o. Mo dẹ̀ ní kí ló dé, ó dẹ̀ sọ ọkọ̀ tó ṣẹlẹ̀ fún mi. Bọ́kọ́ tó ṣẹlẹ̀ yẹn kò ní ṣe pẹ̀lú mi. Mo wá kọ orin kan, ó wà ní rẹ́kọ̀dù mi tó ń bọ̀. Mo wá ní ọ̀rọ̀ ọjọ́ ṣíṣe àbí òṣẹ, wọ́n ní má ṣe sẹ̀lẹ̀ ò pé wọ́n ṣògùn, wọ́n ní má padà báwọn rèé wọṣọ funfun, wọ́n ní má wọṣọ àdúrà pé wọ́n ṣe bọ́. Mo délé, mo wọṣọ àdúrà, mo tún rí rèkété. Ayé ẹ̀ wá wọ pẹ̀kẹ́ ìtàgé fún wa. Ìjọ mímọ́ àṣẹ́rọ̀ ní Sátánì ń pa. Jésù ló gbé sọ̀kalẹ̀. Nísìnyí wọ́n ní kọ́ má bàa mi rìn mọ́. Gbogbo àwọn ọ̀rẹ́ mi tó ń tẹ̀lé mi, gbogbo wọn ni mo ń sọ ní sẹ́lẹ̀. Eléyìí tí ó wà ní ẹgbẹ́ bíi tó dúró sọ̀kan yẹn, mi ìfẹ́ kẹ́ rí dáadáa ni tó dúró lẹ́gbẹ̀ẹ́ security yẹn. Ọlá mi pọ̀ sí wọ́n kí ẹ bí. Tẹ́ ẹ bá ti fẹ́ ẹ jẹ́ àsomọ́ kẹsàn pé Olùjọ Mímọ́ nickname ẹ nìyẹn. Òun nìyẹn.
Olùjọ Mímọ́.
Ẹ ṣé o mọjọ́ ṣùgbọ́n kí n sọ fún MFM, èmi mo sọ ọ́ di sẹlẹ̀. Wọ́n mọ̀ wò because ìgbà tí èmi wá tí mo tọ̀ wò ó dùn. Ọ̀rẹ́ mi, mi ò ṣe campaign o, mi ò ṣe campaign. Kò síbi tọ́lọ́run ti gbàdúrà o, ṣùgbọ́n
Ó jura wọn lọ.
mo wá sọ ní rẹ́kọ̀dù yẹn, mo wá ní ìgbà yìí ni mo mọ̀ pé òun Ọlọ́run fẹ́ nìkan jẹ́ nìkan. Àsìkò yìí ni mo mọ̀ pé òun
Ọlọ́run fẹ́ nìkan jẹ́ nìkan.
Má lùlù sọ́kù ṣe é ni, ṣé kò tiẹ̀ rẹ́ ni? Mo ní ara
Ara o, ẹ wá o, ẹ wá wo forúkọ ẹ̀ ti ṣòro ọdún.
Mo wá lọ bá mẹ́kẹ́ sórí tí mo ṣe ń sìn yẹn. Nínú theology wọ́n ń pè ní homiletic. Tó bá ń wàásù tó lè mú ọ̀rọ̀ ẹ̀ máa ní text, ìwàásù ẹ̀ máa ní text, àbísà ẹ̀ máa ní text, ó lè sọ̀rọ̀ lọ́ba yìí, wọ́n á tún padà sí pé o kò ń ṣe àwọn tí wọ́n ń wàásù fún yín tó yẹ pé motivational speaker ni wọ́n ò ní sọ wọ́n yẹn o. Kò torí àwa akọ̀rọ̀ àánú Ọlọ́run gbà ní torí ẹ̀ tẹ́lẹ̀ mi bá ń wàásù ṣẹlẹ̀ máa kà máa wò báyìí, tó bá yá mi máa nira Ghana ń ta. Ọ̀rẹ́ mi, màlẹ́kà tó wà nínú mi sí, mo dé church yẹn nínú time báyìí, ojú ọjọ́ ò tí ì yọ. Màlẹ́kà yẹn wá sọ fún mi, ó jẹ́ ọjọ́ àkọ́kọ́ tí màá wọ sẹ̀lẹ̀. Ó wá sọ fún mi pé kí n mú ọ̀gẹ̀dẹ̀ kan, Lẹ́yìn tó pray fún mi tán, mọ́mì, mọ́mì, mọ́mì yìí, àtẹ̀yìn náà mọ́mì, àtẹ̀yìn, ẹ máa gbọ́, ẹ máa lọ. Ó wá ní kí n mú ọ̀gẹ̀dẹ̀ kan. Ó ní kí n kí ọ̀gẹ̀dẹ̀ yẹn bọnú iyọ̀. Ó ní kí n bọ́ tanu church, kí n nà sí ọ̀run. Ọ̀rẹ́ mi, ó forí kóre lẹ́nu o. Ọ̀rọ̀ tí mo sọ èmi ò sọ rí o. Ṣé mo sọ fún yín rí? Ọlọ́run sórí ìmọ̀ bóyá fẹ́ ṣe. Dádìsá, èmi ò gbàgbọ́ pé nǹkan kan tó jẹ́ bẹ́ẹ̀ yẹn lè ṣẹlẹ̀ sí mi ń ṣẹlẹ̀. Torí wòlíì Ọlọ́run ni mí, hán Jésù mọ̀. I have become a prophet at age of 7. Nígbà tí mo dẹ̀ ti ní oore ọ̀fẹ́ yẹn gbà, kò sí lónìí. Máa gbọ́ sójà. Mo lọ London láìpẹ́ yìí, bàbá kan, mo kàn wọ wáyé kan fún tó bá lójú inú ojú ẹ̀mí, wọ́n á rí i pé wòlíì Ọlọ́run ni mí. Mo lọ kọ níbì kan, wọ́n wá fẹ́ fún mi lésì ọ̀rọ̀ tí mo sọ sí àwọn wòlíì. Mi ì dẹ̀ bú àwọn wòlíì, àwọn tí mo bá wí mọ́ra ẹ àwọn èrò ọkọ, àwọn tí mo bá wí mọ́ra wọn. Bàbá yẹn wọ́n wá fẹ́ fi mí pa láàrin èrò náà, wá ní ìwọ àyíká òkè ṣe wòlíì òde wọn fọkànnà báwọn má ṣe bẹ́ẹ̀ mọ́. Mo kàn wọ́n báyìí, kò gbójú kúrò ní, because Bíbélì wípé, Jésù wípé, èmi mọ àwọn àgùntàn mi. Ìwé mọ́dà wípé ẹ̀mí àwọn wòlíì á máa tẹríba fún àwọn wòlíì. Mo bá mú ọ̀gẹ̀dẹ̀ yẹn, ẹ̀yin oníwàásù ṣe ni pé mi ò tí kúrò lórí omilẹ́tì tí mo ṣe lọ, pé mò ń so mò ń padà. Mo bá mú ọ̀gẹ̀dẹ̀ yẹn, mo wá fi sínú iyọ̀. Ṣé nígbà tí mo nà sí ọ̀run báyìí níwájú Ọlọ́run ọ̀ṣọ́fà, òòrùn dẹ̀ là, ó tún wọlé padà. Ó kú díẹ̀ kí ọ̀gẹ̀dẹ̀ yẹn jábọ́. Ọmọdé ò dé bí ẹrù lẹ́rù ọba. Ó ní ọ̀gẹ̀dẹ̀ yẹn gbọ́dọ̀ jábọ́ o. Ó ní kí n jẹ. Ọ̀rẹ́ mi, ohun tó wà nù mí ó ju iṣẹ́ babaláwo lọ. Láti sìn ín lọ, òwú kì í là kí wọ́n bí olóko. Gbogbo ibi tó o bá ti yọ nínú iṣẹ́ orin, wọ́n á tẹ́wọ́ gbà ẹ́. Bẹ́ẹ̀ ló máa rí. Lọ sí ọ̀dọ̀ àwọn bàbá mi, wọ́n ṣorí ọ̀fẹ́ ṣàdúrà yẹn. Ẹ̀yin yòókù, ẹ tẹ́wọ́ ní báyìí, ẹ lọ gbórí ọ̀fẹ́ bẹ́ẹ̀ yẹn. Ó ta tó ni. Kúlẹ̀. Jésù wípé màámi gbẹfẹ́ náà mi lówó ni mo lè wá kówó ọ̀hún náà. Ẹ máa kówó mi, ẹ máa kówó mi, ẹ máa kówó mi. Ẹ ṣe mà èmi ọgbọ́n ìyá níyà má dà kówó lọ. Ẹ má wulẹ̀ jó mọ́ torí mi ò kọrin mọ́. Bíbélì wípé kúkú má kí mi. Ẹ máa gbọ́ tí ń jàre màmá. Ọ̀rẹ́ mi gbọ́, Jésù wípé